أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله، سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم، عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. Adá ọpẹ́ tí ó pọ̀ fún Ọlọ́run, ọba tí ìkẹ́ rẹ̀ ò dáwọ́ dúró lérí wa, kò dáwọ́ àánú rẹ̀ dúró lérí wa, tòun tẹ̀sẹ̀ wa bí ṣe ń pọ̀ sí i, tòun ta ìmọ̀ ṣe wa. Ọlọ́run ń kẹ́ wa, Ọlọ́run ń gẹ̀ wa, ń fi ṣọ́ṣọ́ wa. Àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́ o. Ọlọ́run fi wá sínú àwọn ẹrú ọlọ́pẹ́. Ẹnu ọpẹ́ wa ọlọ́mọdé ọkàn, má jẹ́ àdúpẹ́ túláàsì, má jẹ́ àfẹ̀kún dúpẹ́, má jẹ́ àfìnira dúpẹ́. Ọlọ́run máa ṣàánú wa sí i, máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa sí i, máa dáàbò rẹ̀ bò wá sí i. Gbogbo oore tó ti ṣe fún wa tí ń dùn mọ́ wa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo èyí tó kù tá à ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run má ṣà fi lé wa lọ́wọ́, Ọlọ́run má ṣà ṣàánú wa sí jù báyìí lọ. Atọrọ kí Ọlọ́run àti gẹ̀rẹ̀ fún Ànábì Muhammad àti gbogbo àwọn ẹni rere. Atọrọ fáwọn òbí wa, àwọn àfáà wa, atọrọ fún gbogbo ẹni rere tí ń wò wá, tí ń gbọ́ wa nínú ọkùnrin, nínú obìnrin. Àánú Ọlọ́run ọba kó máa bá gbogbo wa gbé. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Akíra wa kú ìpalẹ̀mọ́ oṣù oríire, oṣù dùnnú, oṣù ayọ̀, oṣù Ramadan. Gbogbo wa ń wò lọ́ọ̀kan báyìí. Ọlọ́run ṣàjẹ́ oṣojú wa, Ọlọ́run ṣàjẹ́ àgbà á, jẹ́ á lè gbà á. Tá a bá gbà tọdún yìí, tá a rẹ́yìn rẹ̀, Ọlọ́run jẹ́ á tún gbọ́ pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Ó ti níye tí èèyàn gbà láyé, wàláhì ó níye tí kálukú gbà láyé. Ń bẹ nú ẹ̀dá mọ́ nìyẹn tó yẹ kí gbogbo Ramadan tí ó bá láyé kò lè kọjá 30. Oní 20 wà, oní 40 wà, oní 50 wà, ẹlòmíì ò lè gbà kọjá 60, ẹlòmíì ò lè gbà kọjá 70, 80 ní gbogbo Ramadan tẹlòmíì ó gbà láyé. Ọlọ́run ti mọ iye tí kálukú wọ́ gbà, kálukú wo sì mọ̀. Èèyàn mọ̀ èyí tó wọ́n gbàgbẹ̀yìn. Láàfin gbọ́dọ̀ yóò sú wa láti máa ran ara wa létí. Tóṣù Ramadan bá ti dé, the same thing tá a máa wí níbẹ̀rẹ̀ gbogbo Ramadan náà látúntún wí pé ẹ jẹ́ kí kálukú ó fúnjà, ẹ jẹ́ kí kálukú tó kó tún ṣòkòtò rẹ̀ dé. Ẹnìkan ọmọ yìí tó wọ́n gbàgbẹ̀yìn. Ọlọ́run jẹ́ aláṣepẹ́ ń di Islam, ó jẹ́ aláṣepẹ́ ń di iman àti ihsan. Gbogbo yìí tá a bá gbà kó gbà lọ́wọ́ wa, kó fa àlùbáríkà sí. Oṣù náà ti dé, oṣù oríire ni, oṣù ayọ̀ ni. Abu Muhammad al-Bahili, kánú àwọn sahaba nabi ridwanullahi alayhim, wọn ló lóun bí anabi sallallahu alayhi wa sallam nínú hadisi tí Imam Nasa'i gbà wá. Ni òun béèrè lọ́wọ́ anabi sallallahu alayhi wa sallam pé dullani ala amalin yudkhiluni aljanna. Anabi, mo fẹ́ kó tọ́ mi ń kà sí iṣẹ́ tí màá mójútó tí màá easily wà lìjánná. Iṣẹ́ Islam ti pọ̀, iṣẹ́ ẹ̀sìn pọ̀, iṣẹ́ àṣegbà ládá pọ̀. Mo fẹ́ kó yàn kan fún mi, fìkan lé mi lọ́wọ́ láàrin èmi rẹ tẹ́ pé n bá ti mójútó, ẹ̀mí balẹ̀ pa. Anabi sọ fún mi pé n bá mójútó, n bá ṣe dáadáa o, màá rà àlìjánnà wọ̀ lọ́nà tọrọ. Anabi ní alayka bis-sawm, àwẹ̀ ní kó lọ́dún ní ma, fa innahu la adila lahu. Kò sí ní tó tó àwẹ̀ nínú iṣẹ́, kò sí ní tó ṣe déédéé àwẹ̀. Ọlọ́run appreciate àwẹ̀ púpọ̀. Ẹni tí ń gbàwẹ̀, ọ̀pá ntí ó jẹ tì, ọ̀pá ntí ó mu tì nítorí Ọlọ́run, ó wá pa adùn tó lè rí lára obìnrin àbí lára ọkọ rẹ̀ tì nítorí Ọlọ́run, ó pa ọ̀rọ̀ kọ́rọ̀ tì, ó pa ìsọkúsọ tì, ìwòkuwò, ìgbọ́kúgbọ̀, gbogbo ẹ̀ lọ́pa tì nítorí pé òun fẹ́ ṣera fún Ọlọ́run. Ọlọ́run appreciate ẹ̀ púpọ̀. Ṣàkúrù lọ́lọ́run, ọba tí máa dúpẹ́ fún ẹrú ni. Ẹ kò sẹ́sàn tó ṣe déédéé aláwẹ̀ tó tayọ àlìjẹ́nà. Anabi ní mi àbá mójútó, la idla lahu, kò sí ìtótó nínú iṣẹ́, sallallahu alayhi wa sallam. Àwa nìkan kọ́ lákọ̀ọ́kọ́ gbààwẹ̀ nínú gbogbo àwọn ìjọ. Gbogbo ìjọ jẹ́ fi mọ pàtàkì àwẹ̀. Gbogbo ìjọ tọ́lọ́run bá gbà àwọn ànábì rẹ̀ dìde sí, àwẹ̀ a máa wà nínú iṣẹ́ wọn. Kódà àwọn ẹlẹ́bọ ayé ń gbààwẹ̀. Àwọn ẹlẹ́bọ ayé tí wọ́n mọ̀ Ọlọ́run rárá, àwọn náà ń gbààwẹ̀. Wọ́n sì gbà pé bí yẹn bá ṣe ń kó ẹnu ró níbi jíjẹ múmu sí, ńlàṣà sí àti gbogbo àrán sí ọfàkọ́fà ẹni òfin ní ráyè lára ọmọ ènìyàn. Nítorí pé ìròyìn ọmọ ènìyàn, ìròyìn jíjẹ múmu, àwọn nǹkan tó jẹ́ kọ́mọ ènìyàn máa wíìkì náà nìyẹn. Àwọn tó jẹ́ ká máa wíìkì mọ́lẹ̀ ńlẹ̀, òun náà ní jíjẹ múmu wa. Níjọ́ tí jíjẹ múmu bá ti ń dínkù, à ti ń reduce ìròyìn ọmọ ènìyàn tó jẹ́ weak, à ti ń reduce ẹ̀ díẹ̀díẹ̀, à ti ń gbé àwọ̀ míì wọ̀. Àwọn alásàsí, àwọn ológun, gbogbo àwọn tí ọmọ Ọlọ́run náà mọ̀ pé jíjẹ múmu àbáwọlé ní sára ọmọ ènìyàn tán bá fẹ́ ta lọ́fà. Ẹni tó bá ti wá tẹ́sí pé jíjẹ múmu rẹ̀ bá ti dínkù, gbogbo àwọn ìgbádùn ayé rẹ̀ bí ń bá ṣe ń dínkù sí, níbáwọlé ọfà, ìbáwọlé àṣàsí ó ṣe mọ́ difficult sí lára ẹ̀. Àwọn tí wọ́n mọ̀ ṣàbùrú gan confirm bẹ́ẹ̀. Ó fi fà á pé gbogbo òfin, gbogbo ẹ̀sìn tó ti kọjá pátápátá náà ló láwẹ̀ nínú. Gbogbo ànábì Ọlọ́run aláwẹ̀ ni wọ́n.
Ọlọ́run ní kutiba alaykumus siyam, mo ní ẹ gbà àwẹ̀ yìí, kama kutiba ala alladhina min qablikum, mo ti ṣe é lófin fáwọn tó ṣáájú yín náà, kì í ṣe rí yín ló ti bẹ̀rẹ̀. Mo ṣe bẹ́ẹ̀ la'allakum tattaqun, bóyá ẹ lè rí bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ lè rí bẹ̀rù Ọlọ́run dìmú ń bẹ̀, kẹ́ ẹ lè rí àforíjì Ọlọ́run ọba dìmú ń bẹ̀, kẹ́ ẹ lè rí ìyọ́nú Ọlọ́run ọba dìmú ń bẹ̀. Oríire tá a ṣe lára oṣù Ramadan ó tún ju tàwọn ìjọ tó ṣáájú wa lọ. Ọlọ́run lóhun ti ṣe ààwẹ̀ ní òfin fáwọn tó ṣáájú wa, kì í ṣe rí wa ló ti bẹ̀rẹ̀. Àmọ́ nígbà tó dérí tiwa, ó pákéjì ẹ̀ yàtọ̀ fún wa. Ó fi àwọn oríire àtàwọn ayọ̀ tí ò sí níbi tàwọn aṣáájú wa, ó fi síbi tiwa. Tọrọ Ọlọ́run fẹ́ràn wa yàtọ̀. Ó pè wá ní khairu umma, ìjọ tó lóore jù. Ó wá fakọ́mọ́ fún wa ní àwọn bonanza tí kì í fáwọn tó ti ṣáájú, opportunities tí kì í fáwọn tó ti ṣáájú. Anabi sallallahu alayhi wa sallam nínú hadith tí Imam Bayhaqi gbà wá nínú Shu'abul Iman, wọn là anabi ní utiyat ummati fi shahri Ramadan khamsan, ẹ̀bùn márùn kan bẹ tọ́lọ̀ mọ́mọ́ fún àwọn ìjọ mi nínú oṣù Ramadan, lam yu'tahunna nabiyyun qabli, wọn fún anabi kan ṣáájú èmi Muhammadu sallallahu alayhi wa sallam. Ama wahida, alákọ̀ọ́kọ́ ẹ̀bùn tọ́lọ̀ fún wa tí ò fáwọn tó ṣáájú wa, wọn ní kí fa innahu idha kana awwalu laylatin min shahri Ramadan, tó bá ti di àkọ́kọ́ alẹ́ Ramadan, àkọ́kọ́ pé wọ́n ti róṣù abẹ́rẹ́ Ramadan lọ́la, wọ́n róṣù abẹ́rẹ́ Ramadan lọ́la, ṣe róru kínní tó jòrú Ramadan yẹn, nadhara Allahu azza wa jalla ilayhim, Ọlọ́run ó bójú àánú bójú kẹwò gbogbo àwàjọ ànábì tá a rẹ́dí àti gbààwẹ̀, gbogbo ẹni tó ti palẹ̀ mọ́ tínú rẹ̀ dùn pé oṣù Ramadan dé, tí èsì ẹni tí Ramadan dé ti ń kanra o, Ramadan dé ti ń kanra, tí ń fojú bú oṣù náà pé gbogbo pàdépàdé tóun ní kò sí ìtí ọ̀rọ̀ ọ̀rùn mọ́ báyìí nísìn, ọtí nísìn òun ò ní rí mu mọ́, bóun bá sì fẹ́ mu ọ̀dà yọ mu, so inú rẹ̀ ń bàjẹ́ pé oṣù náà sọ̀kalẹ̀. Ẹ̀ ń pa àwọn kan wà bẹ́ẹ̀, bí gbogbo bínú gbogbo ayé ṣe ń dùn lọ́wọ́ báyìí, ìbànújẹ́ ló jẹ́ fún pé Ramadan yìí tún sì dé. Ẹni tó bá fi ìdùnnú àtayọ̀ àtẹ̀mí pé ẹ̀tiẹ́ imanan wa ihtisaban, mo fẹ́ gbà fọlọ́run pẹ̀lú ìgbàgbọ́, oṣù oríire ni, oṣù ayọ̀ ni, mo fẹ́ ṣoríire ń bẹ̀, tọ́palẹ̀ má ti dọ̀rẹ́ Ọlọ́run ọba ń bẹ̀, Ọlọ́run ó bójú àánú bójú kẹwo gbogbo wa bẹ́ẹ̀, Ọlọ́run ṣá bójú àánú wò wá o. Anabi ní wa man nadhara Allahu ilayhi, ẹni Ọlọ́run bá ti bójú àánú wò bẹ́ẹ̀, lam yu'adhibhu abadan, kọ̀rẹ́dì àti fìyà jẹ mọ́ láéláé. Ẹni Ọlọ́run bá ti bójú kẹwò bẹ́ẹ̀, tọ́lọ́run bá ti bójú kẹwò yẹn, ó ń tọ̀ wọn ò tún rí Ọlọ́run ọba mọ́. Ọlọ́run má ṣá bójú kẹwò mí, Ọlọ́run má ṣá bójú àánú wò mí. Ìmọ̀ bóyá yín náà ń ṣàmì níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi àti ibi tẹ́ ẹ ti ń wò mí. Ẹlẹ́ẹ̀kejì oríire tí ń bẹ fún ìjọ anabi sallallahu alayhi wa sallam tóṣù yìí bá dé, tó fa tá a fi mọ́ celebrate ẹ pé oṣù oríire wá dé. Ẹlẹ́ẹ̀kejì oríire tí ń bẹ ń bẹ fún wa ni pé inna khalufa afwahihim hina yumsuna atyabu inda Allahi min rihil misk. Anabi ní tó bá ti ń dọwọ́ àṣálẹ́, ẹnu aláwẹ̀ tí mọ́ ó dọ̀tí mọ́ bẹ lẹ́nu aláwẹ̀ tí mọ́ kó tí ọ̀ ẹ kò sí bí ẹ nígbà tí yẹn bá ti panu dé tí ò sínú lẹ́bọ̀rọ̀ tátẹ́gùn flow nínú ẹnu rẹ̀ kò jẹ́ kò mú òórùn kan padà máa rùn lẹ́nu rẹ̀ tó bá ń dọwọ́ àṣálẹ́. Ṣé ẹ̀rọ òórùn yẹn tí má dàbí gbà pé kò dá àwọn lọ́dọ̀ Ọlọ́run ọba, òórùn yẹn dùn kọjá tùràrí àlìmísìkì, òórùn yẹn dá Ọlọ́run ọba láìkì ẹ̀ púpọ̀. Inú oríire tí ìjọ ànábì ń ṣe nínú àwẹ̀ lọ́wà. Ẹlẹ́ẹ̀kẹta oríire tá a máa ṣe tó bá dé inú oṣù Ramadan tá kì í fura mọ́, òun ni pé innal malaikata tastaghfiru lahum fi kulli yawmin wa layla. Àwọn màláìkà Ọlọ́run ọba, àwọn ẹ̀dá mímọ́, àwọn ẹ̀dá tí wọn kì í ṣe lọ́hùn, àwọn ẹ̀dá tọ́mọ́ tí wọn kì í ṣe lọ́hùn. Ìtumọ̀ ẹ̀ ni pé wọn ní gbà nǹkan tì lọ́dọ̀ Ọlọ́run, wọn ní bẹ́ lọ́hùn ọba kó má yọ̀ǹda nǹkan fún wọn. Kì í ṣe pé nítorí wọ́n lè pàṣẹ fọlọ́hun o, kì í ṣe nítorí pé wọ́n lè jágbe mọ́ Ọlọ́hun o, àmọ́ Ọlọ́hun tijú wọn torí wọn kì í ṣe lọ́hùn. Ẹ̀dá tọ́lọ́hun tijú ni wọ́n, ẹ̀dá tó súnmọ́ Ọlọ́hun pẹ́kípẹ́kí ni wọ́n. Ó ju kí o kó àwọn èèyàn jọ pé wàá lọ bá ń ṣàdúrà ní haram lọ, àwọn màláíkà ń bọ̀ tọrọ àforíjì ń sánmọ̀. Innal malaikata, àwọn màláíkà Ọlọ́hun tastaghfiru lahum, wọ́n máa bá gbogbo àwa aláwẹ̀ jọ anabi sallallahu alayhi wa sallam nínú Ramadan, wọ́n máa bá wa tọrọ àforíjì. Ọlọ́mọṣẹ́ àyàfi lágbájá ọmọ lágbájá, ẹ̀ṣẹ̀ tó ṣe ń jọba yìí ọlọ́mọṣẹ́ àyàfi ẹ̀, èyí tó ṣe ń gbà báyìí ọlọ́mọṣẹ́ àyàfi ẹ̀, ọ̀rọ̀ tó sọ ń gbà báyìí ọlọ́mọṣẹ́ àyàfi ẹ̀, lẹ́ṣẹ̀ tí wọ́n gan ọ̀ràn tí mọ́, àwọn ọmọ bọ̀ tọrọ àforíjì rẹ̀ fi kulli yawmin, ní gbogbo ọjọ́ wa layla, kódà wọn ní sinmi lóru mọ́júmọ́, ìwọ tí ń sùn lérí ilẹ̀ ayé, àwọn ń bọ̀ tọrọ àforíjì sánmọ̀ nínú Ramadan. Ama rabi'a, eríire ẹ̀kẹrin tá a ṣe nínú oṣù Ramadan tá kì í fura mọ́, wọn ni pé inna Allaha azza wa jal, anabi ní Ọlọ́run ọba àlekè ọlá ya'muru jannatahu, yóò pa àlìjánà láṣẹ, fayaqulu laha, yóò sọ fún àlìjánà pé ista'iddi, àlìjánà ó yá máa palẹ̀ mọ́, wa tazayyani, ó yá máa kẹ́ṣọ̀ọ́, máa múra kalẹ̀, li ibadi, fáwọn ẹrú mi, awshaka an yastarihu min ta'bi dunya, Ila dari wa karamati. Ó ti kù díẹ̀, ó kù dẹ̀dẹ̀. Máa palẹ̀mọ́ kalẹ̀ fún gbogbo wọn, máa tọ́jú ara kalẹ̀ fún gbogbo wọn. Ó ti kù díẹ̀, ó ti kù dẹ̀dẹ̀ fún gbogbo wọn láti wá sinmi kúrò níbi wàhálà ayé. Wọ́n ń bọ̀ wá sílé mi Ọlọ́run ọba. Àlìjẹ́nà tá a dé sí, Ọlọ́run ṣe wá lọ́mọ àlìjẹ́nà. Ọlọ́run ní kí ààyè tí kálukú ó dé sí ń bẹ̀ kọ́ máa palẹ̀mọ́ kalẹ̀ fún wa. Wa amal khamisa, oríire karùn-ún tí máa ṣẹlẹ̀ sí wa nínú oṣù Ramadan, fa innahu idha kana akhiru laylatin, tó bá di òru tó kányìn nínú oṣù Ramadan, ghafara Allahu lahum jami'an, Ọlọ́run ọba lóun foríjìn gbogbo aláwẹ̀ tó gbààwẹ̀ òtítọ́ fọlọ́run, tí ìṣàwẹ̀ ẹ̀rọ, tí ìṣàwẹ̀ jàmbá, tó gbààwẹ̀ òtítọ́ fọlọ́run, imanan wahtisaban, ó gbà pẹ̀lú ìgbàgbọ́ nínú Olúwa, ó sì gbà pẹ̀lú àfọkànsí pé mo fẹ́ dáyò Ọlọ́run, mo fẹ́ dọ̀rẹ́ Ọlọ́run, mo fẹ́ súnmọ́ Ọlọ́run nínú àwẹ̀ yìí, kòró lójú àtìgbà. Irú ẹni bá gbààwẹ̀ bẹ́ẹ̀ fọlọ́run, Ànábì ní tó bá di òru tó kányìn àwẹ̀, Ọlọ́run ni mo forí jìn gbogbo yín, mo yááfi gbogbo yín. Faqala rajulun minal qawm, arákùnrin kan nínú àwọn tí ń bẹ ní eré ìjókòó ńjọ́ tá Ànábì sọ̀rọ̀ yìí, lòun bá béèrè pé àhíyá Laylatul Qadr, sóòrù tọ́lọ́run ó lòun forí jìn gbogbo wa náà ní ń jòrú Laylatul Qadr? Ànábì ní la, rárá o, oríire òru Laylatul Qadr odindi míì tún lòun lọ́tọ̀, ọ̀tọ̀ tún ní opportunity òun, ọ̀tọ̀ tún ní packaging tòun, ọ̀tọ̀ tún ní promo tòun. Sọ̀rọ̀ oríire tá à ń sọ yìí, alam tara ilal ummal, ó rí gbogbo òṣìṣẹ́ tá a máa ránṣẹ́ láyé náà ni, ya'malun, tán máa ń ṣiṣẹ́ fẹ́ni tó bá gbéṣẹ́ ọ̀yà fún wọn. Fa idha faragu min a'malihim wufu ujurahum, tí wọ́n bá parí iṣẹ́ tí wọ́n gba èrè iṣẹ́ wọn àbí wọn nígbà wọ́n bá gbéṣẹ́ fáwọn bricklayers, àbó gbéṣẹ́ fún onífọ́níṣọ̀, àbó gbéṣẹ́ fún tailor, nígbà wọ́n bá parí iṣẹ́ rẹ̀ yọ ṣàgbowó. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tó gbààwẹ̀ Ramadan, tó bá ti dòru tó kányìn tá à ń pé àparí àwẹ̀ lénìí, Ọlọ́run ó distribute ládàá gbogbo wa. Kí ni ládàá ọ̀hún? Òun ni pé mo forí jìn yín, mo yááfi gbogbo àṣìṣe yín. Ọlọ́run mọ́ṣá yááfi wa o. Imam Bayhaqi ló gba hadithi náà wá. Al-Hafidhul Mundhiri ó ní isnaduhu muqaribun, isnadu rẹ̀ ọba hadisi tí àlàáfíà níwọ̀n bá tó lára ni. Kí la fẹ́ mú jáde ńbẹ̀ ni pé ká lè mọ pàtàkì oṣù tí adájúkọ yìí. Fẹ́ lómi tí bá ti ń ronú pé ṣé mi ò lè gba tọdún yìí báyìí, ńbẹ nínú àwọn èèyàn wàláhì tí kì í gbàwẹ̀ o. Àwọn èèyàn tí dá tí tó tó náà lò jáàbù, tóun náà tó òun náà kírun lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àbí tí ń ṣẹ̀sìn tí kálukú ṣàmọ̀ rí láwùjọ ẹ̀sìn ẹ̀sìn ẹ̀sìn, kì í gbàwẹ̀ o, kì í gbà láàrin òun àtọ́lọ́n. Bóyá tí Ramadan bá dé, bóyá márùn péré ní ọgbà, ìyókù òun lọ́mọdún tí ń dá sí i. Níbi topic tá à ń sọ yìí ò fi gbọdọ̀ wà boring yà, common topic ni, kì í ṣe common topic. Àwọn èèyàn gbàwẹ̀ o, àwọn èèyàn pọ̀ tí wọ́n gbàwẹ̀. Ńbẹ nú obìnrin tó jẹ àwẹ̀, ó jẹ lọ́dún tó kọjá, ó jẹ ní èsín náà, ó jẹ ní dùn ta, kì í gbádìí sí, gbogbo ọ padà parẹ́ náà ní pé Ọlọ́run máa yááfi wá, yọ máa foríjìn wá, kó lè mọ pàtàkì oṣù Ramadan. Abdullahi ọmọ Mas'ud, ìkànnà sahaba anabi, òun náà lóun gbọ́ ọ̀rọ̀ lẹ́nu anabi sallallahu alayhi wa sallam. Hadisi náà ń bẹ lọ́dọ̀ Imam Bayhaqi nu Shu'abul Iman, tí Mundhiri ní hadisun hasanun la ba'sa bihi, hadisi náà dá níwọ̀nba, kò sábúrú ń bẹ jù. Ó ní wọn lá anabi sallallahu alayhi wa sallam sọ pé idha kana awwalu laylatin min shahri Ramadan, tó bá dà kọ́kọ́ òru Ramadan, futihat abwabul jinan, wọ́n ṣí gbogbo ilẹ̀kùn àlìjẹ́nà kalẹ̀, alam yughlaqu minha babun, kò sí kan tí ó wà ní títì ń bẹ̀, ash-shahra kullahu, ní gbogbo oṣù yẹn tí ó fi di ìparí, ẹ ṣí gbogbo ilẹ̀kùn yẹn lẹ̀, gbogbo ẹni bá fẹ́ gba ibikíbi wọlé ń bẹ̀. Wa ghulliqat abwabun nar, gbogbo ilẹ̀kùn tó wá já sínú náà jahannama, wọn ó ti pa. Falam yuftah minha babun ash-shahra kullahu, wọn ní ṣì kan lẹ̀ ń bẹ̀ títí tóṣù yẹn ó fi parí. Wa ghullat untatul jinn, gbogbo àwọn tó wá burú jù nínú àlìjẹ̀nu tán lè bá tọ́mọ ènìyàn jẹ́, wọ́n dè wọ́n mọ́lẹ̀, wọ́n dè wọ́n mọ́lẹ̀. Gbogbo àwọn pé èṣù ló tì mí dé di ìwà yìí, wọ́n ti de èṣù mọ́lẹ̀, ẹ̀mí ara rẹ̀ nìkan ló kù. Ọ̀dọ́ mi, èṣù tó lè tì ọ́ dédi gbogbo wa bí wọ́n ti dè mọ́lẹ̀, èṣù ẹ̀mí tiẹ̀ nọ́fṣù rẹ̀ nìkan ló kù tó lè sọ ọ́ de lérí ibú nínú oṣù yìí. Tí ẹ bá rẹ nìkan tí bá ń wà páńlé kan àbí wà jìbìtì kan àbí wà ọ̀daràn kan, èṣù kọ́ ló tì í débẹ̀ nínú oṣù yìí, òun gangan ló tọpa rẹ̀ débẹ̀. Torí pé lẹ́yìn ṣètánì tí ń tì wá gbọ̀ngbọ̀n, ẹ̀mí náà ń bẹ, ẹ̀mí ọmọ ènìyàn fún rẹ̀ náà mọ̀ tì í gbọ̀ngbọ̀n. Ọmọ ènìyàn máa kọ́ṣẹ́ lọ́dọ̀ ṣètánì débi tóun náà máa ṣẹ́ ju ṣètánì lọ nígbà míì. Ẹnìkan kọrin pé wàkúntù min jundi ibilisa, ìrántí orin náà dáadáa, min jundi ibilisa farataqa bí alhalu hata Sọ̀ra ibilisu min jundi. Òun ti kọ́kọ́ wà nígbà kan tó yẹ sí pé inú ọmọ ogun Ṣètánì lòun wà, àmọ́ ń sìn òun ti wà promoted, òun ti get promotion tó yẹ sí pé ìbílísù gan min jundi, ó ti dọmọ ogun mi, èmi ń pè ránṣẹ́ nísìnyí. Ẹ ìdá mọ́ta tí ìbílísù bá kú lénìí, èmi lè take over, èmi ti mọṣẹ́ jù lọ. Tẹ́mi bá kú, ìbílísù gan yọmọ pé òun mí sà nìkan nìkan nù lárúbá lọkọrin bẹ́ẹ̀ pé òun ti ya wèrè kọjá ìbílísù. Ṣé àmọ́ pé wọ́n bá ti derú ìbílísù bẹ́ẹ̀ mọ́lẹ̀, kò affect òun tiẹ̀, yọmọ ṣe rí ibú rẹ lọ́ni. Lẹ́ẹ̀fì rí i pé ah, ṣé má lànàbí ni wọ́n ti dé gbogbo èṣù mọ́lẹ̀ nínú ṣètà nínú oṣù Ramadan, èyí ṣe tá a ti máa ń ráwọn èèyàn tán ṣiṣẹ́ tán wù ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni nùfúsù wọn lókù wọn tí lókù tí ń tì wọ́n débẹ̀. Wọ́n tilẹ̀kùn ná gbogbo ilẹ̀kùn tọwọ́ bẹ̀, ẹlòmíì ò tún wá múra kankan kan pé mo ṣàfẹ́ fo fẹ́ǹsì wọlé. Ẹni tó bá fẹ́ fo fẹ́ǹsì wọlé nìkan lókù, wọ́n ti ti àwọn ilẹ̀kùn àbáwọlé bẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó ní wà nada munadin mina sama kulla layla, olùpèpè kan lóhùn rere ní ó máa pèpè ní gbogbo alaalẹ́ oṣù Ramadan, ìlà ń fi jáde subuhi títí tí lè ó fi mọ́. Ariwo tí wọ́n máa pa tá à ní gbọ́ sétí ní pé yá báàgì alkhairi, gbogbo ẹni tí ń wóore, gbogbo ẹni tí ń wọ́mọ, gbogbo ẹni tó fẹ́ ṣàṣeyọrí, ẹni tó fẹ́ san gbèsè, gbogbo ẹni tó fẹ́ kọ́lé parí, gbogbo ẹni tí ń wóore alkiyama, yẹ́mẹ̀m, ọ̀yá máa béèrè, máa béèrè, wà abshir, sì máa dunnú tóra ti fẹ́ forí yẹn lé ọ lọ́wọ́. Wà yá báàgì sharri, gbogbo ẹni tí ń palẹ̀ máa burú, àkìsír, ẹ máa dínkù, àkìsír, ẹ máa dí, ẹ máa jáwọ́ ńbẹ̀. Halmi mustaghfirin, halmi mustaghfirin naghfirula, ǹjẹ́ àti ẹ̀rẹ́ nìkan tẹ́sẹ̀ rẹ̀ ká láyà tó fẹ́ tọrọ àforíjìn káforíjìn, wọ́n máa pariwo bẹ́ẹ̀ látàlẹ́ tí lè ó fi mọ́. Nígbà náà ni wọ́n máa lọ, ni wọ́n máa wo fíìmù mọ́júmọ́ nínú Ramadan, wọ́n sì máa pariwo láti sánmọ̀, àmì tí rí ò ní gbọ́, nítorí tí rẹ etí tó fúyẹ́ ni etí tí ó fúyẹ́ tí jíjẹ mímu àti yòròyòrò ayé ti sọ ọ́ de títí ò lè gbọ́ nǹkan. Màláíkà máa pariwo ní gbogbo alẹ́ mọ́júmọ́ pé sáré ní tó fẹ́ tọrọ àforíjìn káforí gbogbo ẹ̀ṣẹ̀ jìn, almin taibin, sáré ní tó fẹ́ túbà náà túbù alayhi kágbá tútúbà rẹ̀, almin dáin, ṣáwálẹ̀ ní tó fẹ́ béèrè nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run mọ̀ ń fẹ́ báyìí, nastajibu lahu, kó tètè béèrè nísìnyí, opportunity ní. Almin sa'ilin, ṣáwálẹ̀ ní tó ní ti ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, yóò tọ́ su'lahu, ká fún un ní ti ń fẹ́. Walillahi azza wa jalla inda kulli fitrin min shahri ramadana kulla laylatin itqan minan nar. Gbogbo alálẹ́ tá a bá wá ń ṣínú, tí wọ́n bá pèrún tá à ń pètò òun ti wọ̀ ó, a fẹ́ ṣínú, gbogbo alálẹ́ bẹ́ẹ̀ tá a bá ń ṣínú ńlọlọ́run láwọn kan tọ́lọ́run máa bọ́kun náà kúrò lọ́rùn wọn pé ẹ̀yin yìí ètò sọmọ náà mọ́ ẹ̀dọ́mọ àlìjẹ́nà. Ọlọ́mọṣá kà wá sínú wọn ò já sóríire nínú Ramadan, já wà nínú àwọn tí ó foríjìn nínú oṣù Ramadan, má já sínú àwọn tí ó tù tinú Ramadan ìbínú sí. Ọ̀làlá ilaha illallah, ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alaihi wasallam. Àdánwò tí máa kọlù wá ńlẹ̀ Yorùbá ní gbogbo ọdọọdún nínú Ramadan, Ọlọ́run má ṣà ṣọ́ wa kúrò níbi tọdún yìí. Òun làdánwò kí oṣù oríire báyìí délẹ̀, oṣù ìyọ́nú Ọlọ́run ọba délẹ̀, kó wá jẹ́ sí pé ọ̀rọ̀ burúkú kan ní ó ṣàtúnṣẹlẹ̀ tí gbogbo owó máa rán. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Ramadan tó kọjá, Ramadan tòkè lọ́hùn ó ṣẹlẹ̀, ó ti wá fẹ́ dọdọọdún bẹ́ẹ̀. Ẹ̀sùn pé Ramadan bá ti dé báyìí, àgbákò kan ṣàtúnṣọ̀kalẹ̀ tí gbogbo kálukú ọmọ rán lórí social media, ìsọkúsọ á wá fa kí gbogbo májẹ̀mú tó yẹ kó pé sára aláwẹ̀ tí ó fi rí ìyọ́nú Ọlọ́run yọba máa jábọ́ lára wa. Bí nùfúsù wa, aburú ẹ̀mí wa, min shari ànfúsì náà, min shururi ànfúsì náà wà sayyiati a'malina, aburú ẹ̀mí wa lẹ́yìn tán ti dé Ṣètánì mọ́lẹ̀ ń tiẹ̀, aburú yẹn wà á tì wá dé di pé àwẹ̀ wò ní nítumọ̀ mọ́, a máa sọ̀sọ́kúsọ, a máa búra wa, a máa ṣépè léra wa. Ẹ dákun, nígbà tí yẹn bá ń sọ̀sọ́kúsọ nínú Ramadan, sọ́láwẹ̀ sọ́wọ́ àánú gbogbo àwọn tá a kà á lẹ́yìn ń pọ́ lọ́hùn ó foríjìn yóò bójú àánú wò, kò sínú wọn mọ́. Ramadan rẹ̀ ó ti kú pé kàn fẹ́ bí ipa rẹ̀ nìkan, ó ti di pé kàn gbẹrẹ ló ń gbẹ nìkan. Ọlọ́run má ṣe wá nú àwọn tí yóò máa fọwọ́ ṣiṣẹ́ yóò sì máa fẹsẹ̀ dànù. Gbogbo ẹ̀yin kọ́mẹ́ǹtì, gbogbo ẹ̀yin aládàásí ọ̀rọ̀, ẹ̀ máa ń tẹ́ dá sí, ẹ̀ máa ń tẹ́ wò wá sí tí ó tún sọ yín dọ̀tọ́ Ọlọ́run ọbẹ̀ sá fún un. Ẹ̀sùn pé bẹ́ẹ̀ bá ti ń gbọ́ kò ní sún yín mọ́ Ọlọ́run, ẹ̀mí yóò tún máa lé sí ńbẹ̀ ni. Níbi wá sí làwọn ẹlòmíì ti ń kọ́ èébú pé gbogbo bí wọ́n ti máa fèsì ọ̀rọ̀, bí yẹn ti máa bẹ́ èébú tóun gan ọmọ tẹ́lẹ̀, níbi wá sí ni ó ti kọ́. Gbogbo wá sí tó bá mọ̀ láti pé bó ṣe rí nìyẹn, sá fún un nínú Ramadan, kó má bàa bà ọ́ níṣẹ́ jẹ́, kó má bàa dà ọ́ lẹ́rù nù, àìsùn rẹ kó má bàa dànù látara gbogbo tó ń wò yẹn. Bẹ́ẹ̀ ni nǹkan gbígbọ́, ìwòkuwò, ọ̀rọ̀kọ́rọ̀ àti gbogbo aburú pátápátá, ìjẹkújẹ haramu tẹ́lómi ò fi jẹ sàárì, tẹ́lómi ò fi sínú, haramu tọ́lọ́wọ́n ọbọ̀ ọ̀fẹ́ ni. Tó bá ń jẹ haramu ọ̀ láwẹ̀ o.
Wọ́n kọ ládàá àwẹ̀ kalẹ̀ fún ọ, wọ́n sì kọ ẹ̀ṣẹ̀ haramu kalẹ̀ fún ẹ̀ṣẹ̀ yẹn, wàá gbé ládàá yẹn mi. Ìyẹn ni pé ládàá yẹn ò ní túmọ̀ mọ́. Ọlọ́run má jẹ́ kí iṣẹ́ wọ́ dànù láyé, kó má dànù níjọ́ alkiyama. Wala subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.